So ìkejì nínú tá a rán mi òun ni wípé àwọn àgbà nílẹ̀ Yorùbá àti gómìnà, the elders and governor in Yorùbá land, tí wọ́n bá kọ̀ láti parapọ̀, láti pẹnupọ̀, láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ fún Yorùbá nation, in tó máa ṣẹlẹ̀ máa jù báyìí lọ. If the elders and governors and people in Yoruba land refuse to come together to unite and form Yoruba nation, wàhálà máa ṣẹlẹ̀. Kán tètè bọ́ síta, òun ló yẹ wọ́n, kó tó di pé àwọn ìjì ńlá yẹn máa fẹ́, táwọn yẹn á máa sá kiri. Lóòótọ́, Ọlọ́run bá wa pa ìjì yẹn lẹ́nu mọ́, tí àwọn kan dẹ̀ ń bẹ̀bẹ̀ pé, "Olúwa, àánú la nílò." Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbọ́, ṣùgbọ́n kí àwọn náà parapọ̀, torí àwọn kan tí wọ́n ti wà divide, wọn wà ní unity mọ́. So solution ni wípé kí àwọn àgbà àti gómìnà kí wọ́n parapọ̀, kí wọ́n pẹnupọ̀ láti jẹ́ kí Yorùbá nation yẹn kó tètè wá sí ìmúṣẹ. If not so, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ṣẹlẹ̀ o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ṣẹlẹ̀ o. Ah, àwọn kan máa regret, torí pé mo rí pé wọ́n bí pé wọ́n wọlé lóru, wọ́n dẹ̀ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, bí pé wọ́n wọlé lóru, wọ́n dẹ̀ mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. So ẹ jẹ́ kí àwọn àgbà àti àwọn gómìnà orílẹ̀-èdè, àwọn ti Yorùbá land rather, kí wọ́n parapọ̀. Èmi ti pè lórílẹ̀-èdè Yorùbá torí pé mo mọ̀ pé wọ́n máa pín.
Ṣé máa Yorùbá máa pín?
Oh, mo ti sọ ọ̀rọ̀ yìí, ò ń sọ̀rọ̀ nípa ti ara, ó lè pẹ́, ṣùgbọ́n nípa ti ẹ̀mí ni. Hello?
Yorùbá.
Ọ̀tọ̀ ni pé ká béèrè pé, "Olúwa, kí ni ìfẹ́ rẹ̀?" Ọ̀tọ̀ ni ká ṣe ìfẹ́ ara wa. Ọ̀tọ̀ ni pé ká dìbò fún ẹni tó wù wá. Ọ̀tọ̀ ni pé ká ṣèfẹ́ Olúwa. Ìbéèrè mi ni wípé ìjà béèrè pé kí ni ìfẹ́ Olúwa, ibẹ̀ láti máa mọ̀ pé à nǹkan báyìí o, nǹkan báyìí o, nǹkan báyìí o. Ìfẹ́ Olúwa ló yẹ ká tẹ̀lé lórílẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n wọn ò tẹ̀lé. Ìdí tó fi jẹ́ wípé Ọlọ́run dákẹ́ ń wò nìyẹn. So kálukú ìran máa rí ìran mẹ́ta la níran bíi mẹ́ta tó ju bẹ́ẹ̀ lọ: ìran ẹ̀yìn, ìran ìsìn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ àti ìran iwájú. Mo lè rí ìran ẹ̀yìn kí n máa sọ fún yín nísìnyí, kẹwàá rò bí àtìsìn ni. So ṣùgbọ́n a gbọ́dọ̀ wà nú ẹ̀mí ká mọ ohun tí Olúwa ń sọ nípa orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n tá a fi hàn mí òun ni wípé kí àwọn àgbà Yorùbá, the elders in Yorùbá land, àti gómìnà àti àwọn èèyàn àwọn orílẹ̀-èdè Yorùbá, tẹ̀lé mi ti pè wọ́n lórílẹ̀-èdè, kí wọ́n parapọ̀ láti gbé Yorùbá lárugẹ, kí wọ́n dẹ̀ dá dúró, torí wọ́n máa dá dúró. Láì bẹ́ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ikú. Mo rí killings, there will be a lot of killings without that, a lot of without this unity and coming together to form Yorùbá land, there will be a lot of killings, killings, tragedy, disgrace and worse things will happen. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ṣẹlẹ̀ sà. Ẹlòmíì akọ̀rí pé òun jí, kò sí ní tó máa ṣe, ṣùgbọ́n a ní rí ìbínú Ọlọ́run, a ní rí ìbínú Ọlọ́run. Ẹ já sọ kan Ọlọ́run, ẹ má já sọ ń tà fẹ́. Ẹ ìyẹn lọ báyẹn. So tó bá ti lè ṣe bẹ́ẹ̀, tí wọ́n parapọ̀, tó dẹ̀ mú ẹnu kò sójú kan láti jẹ́ láti dá dúró Yorùbá nation, torí Yorùbá ti wà tẹ́lẹ̀ kó tó di pọ́n wọnú Nàìjíríà. So kọ́ má tanra wọn, Nàìjíríà sì máa lọ. Ìkẹta, the third vision message tá a rán mi òun ni the solution for Nigeria is to separate.
Ká pín.
Bẹ́ẹ̀ni, ṣe mọ̀ pé ó ti ń tálì mọ́ tẹ́lẹ̀ ẹlẹ́kejì? The solution for Nigeria is to separate. Kò sí nǹkan míì. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé pastor solution ló fẹ́ wọlé, irọ́ ni o. Marriage tí ò work, kí ló máa ń gbẹ̀yìn ẹ̀? Ikú ni. It's either kó divorce àbí kí wọ́n para wọn. So we are into marriage tí ò work, hello, and that marriage yẹn kò require ikú báyìí. Àwọn èèyàn ti kú, ó ti wà, ó ti tó gẹ́. Àwọn kan ní ẹ̀rù ń bà wọn kan wà nílé gan lẹ́kọ̀ọ́, ẹ̀rù ń bà wọn, tó bá gbọ́ gbùà lásán, ó ti kú sára. So the solution for Nigeria is not boy, Mr. Daddy Bola Ahmed Tinubu, it's not Osinbajo. I'm sorry to say, It's not Wike, it's not kí là ń pè
Atiku.
Atiku. No, that is not solution. Ẹ má tanra yín mọ́ o. The solution for Nigeria now is to separate. Tẹ bá ti separate, peace máa wà. Hello, ìyẹn gangan la fi máa gbọ́ra wa yé. Kò ní sí wípé má ẹ mọ̀ pé àwọn marriage tá a ṣe yẹn, confusion ni. Àwọn kan sọ pé agbára fẹ́ wà lọ́wọ́ àwọn, àwọn ò lè ṣe láìṣe pé àwọn ló di agbára mú. Àwọn kan sọ wípé àwa la máa bá. Àwọn kan wà tó yẹ pé àwa ni next person. Ok, nísìn kò wà unite mọ́, ó dẹ̀ ti ń fa ọ̀pọ̀lọpọ̀. Mo sọ nǹkan kan jọ kan ní the area Ayọ̀bọ tí a wà yìí. Mo sọ nǹkan kan, mo ní the whole Ayọ̀bọ lásán, a ní talented youth and little young adult, but kò sí nǹkan tó máa gbé wọn dìde. Ní Ayọ̀bọ lásán, we have talented people, talented upcoming youth. Ordinary Ayọ̀bọ, tí wọ́n bá ti lè upbring the ordinary àwọn tó wà talented jáde, ṣé àwọn tó ń ṣe plane, àwọn tó ń ṣe bike. Mo rí ọmọ kan ń gun bike tó ṣe pẹ̀lú ẹ kí ẹ tó rọ̀nù máa ṣe po ni àbí kí lọ́ tó ṣe sí láìsí ẹlẹ́sẹ̀, ó dẹ̀ ń wà láyọ̀bọ̀ yìí. Ẹjọ́ tá a bá ríru wọn bíi 50 lásán, àwọn òyìnbó gan máa wá invest sílùú yìí. Ṣùgbọ́n àwọn wọ́n ti jẹ́ kó yé wa pé wọ́n ń kill ọ̀pọ̀lọpọ̀ talent, they are killing talent. So a nídìí láti marry pẹ̀lú any other tribe mọ́. Ọlọ́run ti fún wa ní nǹkan tá a máa fi dá dúró, kọ́ má tanra wọn mọ́. So solution Nàìjíríà ní tèmi rí o, èmi ò bẹ́ anybody sọ pé bóyá n tóun rí o, ṣùgbọ́n kì í ṣe Àtìkù, kì í ṣòsínbàjò, kì í ṣe àti kì í ṣe anybody, kì í ṣe Wike, kì í ṣe mi tẹ̀mọ́ wọ́n pọ̀ báyẹn, Peter Obi, kì í ṣe Tinubu. The solution for Nigeria is to separate. Kò sí nǹkan mi bẹ́ẹ̀. Ìyẹn lọ báyẹn. So number four message: children of God should pray.